Kí ló dé tí àwọn èèyàn ń pariwo Olóyè Sunday Igboho pé kó wá gbà wọ́n sílẹ̀ lórí ọ̀rọ̀ insecurity tó káàkiri gbogbo orílẹ̀-èdè yìí? Lẹ́yìn ìgbà tí ìran Yorùbá tán ti betray Olóyè Sunday Igboho. Mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí bàbá wa Ọbásanjọ́ sọ lánàá ló jẹ́ kí n jáde wá sọ̀rọ̀. Mo rí àwọn èèyàn, fídíò àwọn èèyàn tí wọ́n ń jáde lórí ọ̀rọ̀ Sunday Igboho pé Olóyè Sunday Igboho gbà wá o. Kódà àwọn tí ò dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, tó jẹ́ pé nígbà tá à ń pariwo láyé Yorùbá Nation tí gbogbo wa fọ́n síta, especially èmi yìí, àwọn èèyàn sọ wá lẹ́nu, wọ́n sọ wá lẹ́nu, àṣejù wa ti pọ̀ jù, kí la fẹ́ fi Yorùbá Nation ṣe? Àwọn èèyàn ń pariwo, à ń pariwo Yorùbá Nation gbà yẹn, àwọn èèyàn rí wa gẹ́gẹ́ bí aláṣejù, gẹ́gẹ́ bí ẹni tí ò mọ ń tọ́kàn nínú ìgbésí ayé. Bá a ṣe ṣe wàhálà tó lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ṣé bí gbogbo tá à ń sọ tá à ń wò náà lélẹ́yìí, pé àwọn ìran kan nínú ìran ẹ̀yà nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta gbòógì tó wà lórílẹ̀‐èdè yìí, àwọn ẹ̀yà kan ríra wọn gẹ́gẹ́ bí pé àwọn làwọn ní orílẹ̀‐èdè yìí. Bí àwọn ẹ̀yà kan ṣe rí nìyẹn o, ìyẹn àwọn ẹ̀yà Fúlàní. Àwọn ẹ̀yà Fúlàní rí orílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí ogún bàbá wọn. Gbogbo tá à ń pariwo lé lórí ọ̀rọ̀ Yorùbá Nation gbà yẹn nìyẹn o. Àti kí ni tọ́jọ́ iwájú fẹ́ bí? A bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà káàkiri. Ẹ̀yin bàbá bàbá wa, ẹ̀yin lọ́balọ́ba, ẹ jẹ́ ká dúró lọ́tọ̀ọ̀tọ̀. Tá a bá tiẹ̀ wá dúró, a ti wò pé tí ó bá tiẹ̀ wá bọ́ sí, tí Yorùbá Nation ò bá bọ́ sí, regional system ọmọ àbọ̀ sí. Àwọn èèyàn sọ Sunday Igboho lẹ́nu, gbogbo àwọn táwọn ṣe Yorùbá Nation wọ́n sọ wá lẹ́nu débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wá lórúkọ tí ìyá àti bàbá ò sọ wá nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n a dúpẹ́ pé àníyàn wa àlìjàsá omi ń jíǹsì lè amàlì, àníyàn tí èèyàn bá fi ṣiṣẹ́ lọ́lọ́run fẹ́ wò ó. Àfi àníyàn tó yàtọ̀ sí ìgbáyégbádùn ọmọ Yorùbá nǹkan la fi ń pèpè o. Kì í dẹ̀ ṣe fámìlì wa la fẹ́ gbà fún. Ọmọ mi kọ́ ọmọ fẹ́ gba Yorùbá Nation fún. Ìgbòho kò gba Yorùbá Nation fọmọ rẹ o, kò gbà fún fámìlì ẹ o. Ó fẹ́ gba ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú ni. Gbogbo ogun burúkú tí ń jà gbogbo lẹ, ẹ wo ogun burúkú tí ń jà wá. Ṣebí nọ́ọ̀tì ni wàhálà yẹn ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ó ti dé ilẹ̀ Yorùbá báyìí, ó ti wó dé ilẹ̀ Yorùbá báyìí. Oníkálukú ti wá rí gẹ́gẹ́ bí national problem báyìí. Tẹ́lẹ̀ àrí gẹ́gẹ́ bí national problem. Mo wá rí àwọn èèyàn lóríṣiríṣi tí wọ́n ń pariwo Sunday Igboho, Sunday Igboho lókun báyìí tó lè jáde o, Sunday Igboho gbà wá o, Sunday Igboho dákun o, Sunday Igboho. Sunday Igboho ní tí ó ṣe fún yìí, ẹ ti betray olóyè Sunday Igboho báyìí. Ìjọba yín ni kẹ́ ẹ bẹ. Yorùbá people have already betrayed olóyè Sunday Igboho by not supported the Yoruba nation when Olóyè Sunday Igboho rose, when Olóyè Sunday Igboho started agitations, nobody, díẹ̀ nínú ìran Yorùbá ló support Olóyè Sunday Igboho. Díẹ̀ èèyàn nínú ọmọ Yorùbá ló support Olóyè Sunday Igboho. Majority wọ́n against Yorùbá nation, they against gbọ́kọ́dà ẹlòmíì against Yorùbá nation ní dèdè pé ó kórìíra Sunday Igboho, dèdè pé ó kórìíra Sunday Igboho. Ṣe wá rí nísìnyí, mùsùlùmí kọ́ nìkan ni wọ́n ń jí gbé o, pásítọ̀ nìkan kọ́ ni wọ́n ń jí gbé o, aláwo nìkan kọ́ ni wọ́n ń jí gbé o. Everybody tó bá rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, wọ́n á jí gbé. Ó bá jẹ́ àfà, ó bá jẹ́ rẹ́fẹ́rẹ́ǹ, ó bá jẹ́ babaláwo tó gbóná, wọ́n á ń gbé babaláwo tọpọ́n ifá rẹ̀. Wọ́n ń jí babaláwo gbé pẹ̀lú ọpọ́n ifá, wọ́n ń jí àfáà gbé pẹ̀lú àlùkùrìyàní.
Wọ́n ń jí pásítọ̀ gbé pẹ̀lú Báíbù. Tiwa bá wa àbí ọ̀bá wa? Ṣé tiwa bá wa àbí ọ̀bá wa? Now, àwọn tí wọ́n against Sunday Igboho níjò ní, àwọn yẹn ni wọ́n wá ń jáde ní ìsìn tí wọ́n wá sọ pé Sunday Igboho gbà wá o, gbà wá o, Sunday Igboho ní solution báyìí. The solution now is Sunday Igboho. Wọ́n wá ń pariwo bẹ́ẹ̀ báyìí pé kí Sunday Igboho jáde. Sunday Igboho ò lè jáde because ẹ̀yin náà lẹ́ni kí ìjọba ó mú Sunday Igboho ń gbà yẹn. Ẹ̀yin lẹ́ni kí ìjọba kó incapacitate olóyè Sunday Igboho ń gbà yẹn. Ẹ̀yin yìí náà, ẹ̀yin yìí lẹ́júwe ilé Sunday Igboho, lẹ́júwe ẹ̀ fún àwọn tí wọ́n lọ attack ẹ̀ níjó ni. Ẹ̀yin yìí lẹ́júwe ilé Sunday Igboho fún àwọn tí wọ́n lọ sún. Adẹ́nsọ́ngbà yẹn pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láàjọ dẹ́ẹ̀dẹ́. Ètí ń bọ̀ lókè yìí, tó bá dé, ọ̀run yabọ̀ ni, kì í ṣe tọrọ ẹnìkan. Olóyè Sunday Igboho kọjá ẹni tí àwọn èèyàn dá lọ́nà. Olóyè Sunday Igboho kọjá ẹni tí bandit máa dá lọ́nà. Igboho kọjá ẹni tí terrorist máa dá lọ́nà. Kódà tí wọ́n bá gbọ́ pé Igboho ń bọ̀, tó bá ń bẹ lójú ọ̀nà, wọ́n máa yà. Tí bandit bá tí wọ́n bá gbọ́ pé Sunday Igboho ń bọ̀ o, tí wọ́n bá ń bẹ lójú ọ̀nà, wọ́n á kúrò lójú ọ̀nà fọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n wọ èmi àti ẹ̀ ń kọ́, ṣé tí bandit bá bẹ lójú ọ̀nà, tó bá gbọ́ pé èmi àti ẹ̀ ń bọ̀, sá máa kúrò lójú ọ̀nà fún wa? Ẹni tó wá fi ẹ̀mí rẹ̀ sílẹ̀, tó fi gbogbo ìgbésí ayé rẹ̀ sílẹ̀, tó fi life ẹ̀ sílẹ̀, síbẹ̀síbẹ̀ kí la fi san? Ibi la tún fi sùn, ibi la tún fi sùn. Dísìn Tinubu gẹ́gẹ́ bí Yorùbá, ẹni tó ń ṣe ìjọba tẹnu orí ọ̀kálù, ẹni tó ń ṣèjọba lọ́wọ́ tí ò rí àṣẹ pa lórí àwọn bandits, ẹni tí ń ṣèjọba lọ́wọ́ tí ò rí àṣẹ pa fún àwọn terrorists láti má kidnap mọ́, láti jẹ́ ẹni tó ń ṣèjọba lọ́wọ́ tó jẹ́ pé insecurity kò rí àṣẹ pa lórí insecurity, sọ yẹ kí Tinubu ọmọ lift ban lórí olóyè Sunday Igboho? Astaghfirullah, Tinubu, sọ yẹ kí Tinubu ọmọ ti lift ban lórí olóyè Sunday Igboho? That is my question gẹ́gẹ́ bí Yorùbá. Sọ yẹ kí Tinubu kọ́mọ́ ti lift ban lórí olóyè Sunday Igboho? And people are clamoring for please, olóyè Sunday Igboho, come and rescue us, come and rescue us, we need you, we need so. But now your president incapacitate this particular Sunday Igboho. Kí lẹ fẹ́ ká ṣe? Your president Tinubu tó jẹ́ ọmọ Yorùbá, olóyè Sunday Igboho tó wá wálé, olóyè Sunday Igboho tó wálé láti Germany pé gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba wa, ó wá lọ sọ́dọ̀ àwọn ọlọ́ba lọ́ba pé ẹ dákun, ẹ sọ fún Tinubu kán lift ban lórí mi, kán wá fún mi láṣẹ kí n wọgbó ti Fúlàní, bóyá màá lọ, bóyá mi ní lọ. Sunday Igboho is ready to do anything on this security, on this insecurity. Sunday Igboho is ready. I'm telling you the truth this night. Sunday Igboho is ready to do anything on this insecurity in this nation. Lóòótọ́, ọ̀pọ̀ èèyàn ní jáwàdé o, ẹnìkan kì í jẹ́jẹ̀ mọ́. Olóyè Sunday Igboho kò lè dá ṣe. In support of pẹ̀lú ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, in support of pẹ̀yìn ẹ̀yin stakeholders. Sunday Igboho cannot do it alone. He need your full support. He need president support. He need Oba support. He need our own support. Ṣé president yín Tinubu sọ ready láti support Sunday Igboho? Sáwọn lọ́balọ́ba, ṣé wọ́n ready láti support Sunday Igboho? Sí àwọn leaders, àwọn stakeholders, ṣé wọ́n ready láti support Sunday Igboho? That is the major issue. That is the questions. Látọ̀rí Tinubu, Tinubu ò ṣetán láti support Sunday Igboho. Tó bá ṣetán, tó bá ready láti support Sunday Igboho, tí Tinubu dẹ̀ fẹ́ kí insecurity yìí kó dópin, kí ni reason láti má lè lift ban, kó create ọ́fíìsì kan fún olóyè Sunday Igboho àti gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n lé mẹ́ pé àwọn fẹ́ máa wọnú igbó, inú igbó tí àwọn sọ́jà ò lè wọ̀ tí wọ́n ń sá ń bẹ̀, Sunday Igboho ṣetán láti wọ̀ bẹ̀. Inú igbó tí àwọn ọlọ́pàá ò lè wọ̀ tí wọ́n ń sá ń bẹ̀, olóyè Sunday Igboho ṣetán láti wọ̀ bẹ̀ àti àwọn tó dàbí olóyè Sunday Igboho. Oríṣiríṣi fídíò ni mò ń rí táwọn èèyàn ń pariwo Sunday Igboho kíní kan. Sunday Igboho ò lè ṣe nǹkan kan báyìí Without the support of stakeholders and our president. Ẹ wo bàbá Ọbásanjọ́, ẹ wo ẹgbó adúrú ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ lánàá nígbà tí irú nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ níjó ní ó ní ìlú kan lọ́wọ́ Ọbásanjọ́ nìkan lọ parẹ́ odi nílẹ̀ ní East, ìlú odi. Wọn à lè gbàgbé Ọbásanjọ́ ní East láéláé. Ìlú odi, odidi ìlú kan, nígbà táwọn kan wọ́n tá kóra wọn jọ ní odi láyé Ọbásanjọ́, Ọbásanjọ́ nìkan lọ sọ bẹ̀dẹ́rú. Ṣé individual kan lè wà kan lágbára ju ìjọba lọ bí? Sọ yẹ kí individual kan wà kó lágbára ju ìjọba lọ? Àwọn Boko Haram wà lágbára ju ìjọba Tinubu lọ. Àwọn terrorist wà lágbára ju ìjọba Tinubu lọ. Àwọn banditry wọ́n wá lágbára ju ìjọba Tinubu lọ. Àwọn bàbá bàbá sì jókòó síbẹ̀ yẹn, wọ́n sì ń wò. Eléyìí lágbára o, eléyìí lágbára o, ọlágbára o. Kó lórí kí odidi president, káwọn aláṣẹ kí wọ́n máa negotiate pẹ̀lú bandit, káwọn aláṣẹ ká máa negotiate pẹ̀lú terrorist. Wọ́n ń gbé colonel, wọ́n ń gbé brigadier general tó jẹ́ pé àwọn gan san ransom, colonel ń san ransom fún ní lórílẹ̀‐èdè táwa yìí. Àwọn ọ̀gá sọ́jà tí wọ́n jí gbé, wọ́n ń san ransom fún àwọn terrorists, fún àwọn kidnappers. Táwa ni common people? Tá a lèmi àti ẹ nígbà tá ń jí ọ̀gá sọ́jà gbé, táwọn sọ́jà gan san ransom fún àwọn terrorists, àwọn kidnapper, àwọn bandits? Táwa láràlú? Ó túmọ̀ sí pé ẹ̀mí èmi àti ẹ ò safe, àfi kó ní kálukú múra. Make sure you insure your life. Don't let them kill you. Àwọn tí wọ́n pa, wọ́n pa wọ́n lápagbé ni o. Àwọn tí wọ́n ti pa, wọ́n pa ọ̀gá sọ́jà kan ní lẹ́njọ́ mẹ́ta ìtàn ní kọ́mọ kọ́kọ́ kọ́mọ say your last word. Ibi tí ti ń sọ báyìí náà ti gbé bọn fún un. Wọ́n tún ṣe fídíò. Àwọn kidnapper, terrorist, wọ́n ti ń ṣe TikTok nínú igbó. Àṣẹ ṣé àwọn àmọ́ ibi tán wà? Wọ́n ṣe NIN SIM card tí wọ́n ń lò yẹn, ṣé wọ́n fi ṣe, wọ́n ṣe NIN? Àbá àti improve lórílẹ̀‐èdè débi kí wọ́n á detect ibi tí wọ́n wà pẹ̀lú fóònù tí wọ́n ń lò. Àwọn terrorist, kidnapper, wọ́n ń ṣe TikTok nínú igbó, nínú igbó. WiFi tí wọ́n ń lò, wọ́n lágbára ju WiFi táwa táwa nígboro ń lò lọ. Network tí wọ́n ń lò nínú igbó, ó lágbára ju network. Ṣé bí 4G làwa ń lò, 5 4G, 5G, àwọn tí ń lò bíi 6 6 10G nínú igbó, nínú igbó ń bẹ̀ yẹn. So àwa ṣe technologically a develop láti lè trace, láti lè track àwọn kidnapper tí wọ́n ń ṣe TikTok. Wọ́n ti ń ṣe TikTok, wọ́n ń ṣe TikTok, kódà wọ́n rí gẹ́gẹ́ bí nǹkan bí aburú kankan mọ́. Àti nílùú tó ní olórí tá a rò pé bóyá ní aláṣẹ ìlú táyì, president ń bẹ níbẹ̀, the chief commander, the commander in chief of armed forces, the commander in chief of armed forces, Tinubu mọ̀ ní bàbá ọ̀rá ṣe pa pẹ̀lú ọjọ́ orí bàbá. Bàbá làwọn ń bẹ̀rù kí wọ́n má pa àwọn. Mélòó lọ́jọ́ orí bàbá sọ́jọ́ orí Sunday Igboho? Sunday Igboho dẹ̀ sọ pé òun ready láti fi ẹ̀mí òun rí ṣetán. Sunday Igboho fi ẹ̀mí ẹ̀ sílẹ̀, ó lóun ṣetán láti wọnú igbó. Nínú Sunday Igboho àti bàbá astagafula, ẹ̀kọ́ lọ́dà kan jẹ́ kẹ́mi àwọn méjèèjì ogun o. Mi ń ro kúrò wọn o, ṣùgbọ́n ẹ jẹ́ àsùn, ẹ jẹ́ àsùn. Ọlọ́run jẹ́ kẹ́mi Sunday Igboho ogun. Ọlọ́run má jẹ́ òkúkú òjijì, má jẹ́ òkúkú òjijì, má jẹ́ òkúkú òjijì. Bàbá Tinubu, Ọlọ́run jẹ́ kẹ́mi tiwọn náà ogun, má jẹ́ òkúkú òjijì. Ṣùgbọ́n peradventure, ẹni tó dàgbà bíi bàbá Tinubu àti ẹni tó dàgbà ní stage olóyè Sunday Igboho, tẹ́nìkan bá kú náà méjèèjì, ta láṣọ pé kúkú ọ̀fọ̀? Sunday Igboho láṣọ pé ẹni tó bá kú ní èjì Sunday Igboho pé ikú ọ̀fọ̀ ló kú. Kí ni ti bàbá tí bàbá ń bẹ̀rù kú nígbà tí Sunday Igboho gan ọ̀bẹ̀rù kú, tí Sunday Igboho sọ pé òun ṣetán láti wọnú igbó tì wọ́n? Bàbá ẹnu àṣẹ lásán ni la ní kí bàbá ọpa o. Àṣẹ lásán bàbá fẹ́ pa o. Bàbá ò wọgbó lọ o, bàbá ò wọgbó lọ o. Kí bàbá ọkàn pàṣẹ lásán, àṣẹ lásán pé kill them all, kill them all. Àṣẹ lásán ni kí bàbá ní lọ́yẹ, àṣẹ lásán. Bàbá ò wọgbó lọ o.
Olóyè Sunday Igboho ló fẹ́ wọgbó tì wọ́n o. Olóyè Sunday Igboho lòun ready kí bàbá ọkàn pàṣẹ pé any bandit, any terrorist, any kidnapper tẹ́ bá ti gbá mọ́nú gbọ́, ẹ wọnú igbó tì wọ́n lọ, ẹ pa wọ́n dànù. Mo fún yín láṣẹ. Ẹnu tí wọ́n tí olóyè Sunday Igboho àti àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n rí lọ́dọ̀ bàbá nìyẹn o. Bàbá pa àṣẹ yẹn tì. Bàbá pa àṣẹ yẹn tì. Táwa ni problem of this country now? Ṣé olóyè Sunday Igboho ni, àbí bàbá Tinubu, àbí àwọn tí wọ́n jẹ́ aláṣẹ? Who are the problem of this country? Ṣé ẹni tó yẹ kó pàṣẹ, ẹni tó tú àṣẹ pa tó yẹ kó pa tí ọ̀pá ni problem of this country ni? Ṣé kidnapper ni problem of this country ni? Ṣé olóyè Sunday Igboho ni problem of this country? Let me tell you something. Àwọn kidnapper, àwọn kọ́ ni problem. Àwọn, they are not our problem in this country. Kidnappers are not our problem in this country. The only our problem in this country is our government. Our government, àwọn government wa, wọ́n wà incapacitated. Wọ́n à ṣetán láti ṣiṣẹ́, wọ́n à ready láti kú fún ìlú, wọ́n ṣetán láti ná owó ìlú rándanrandan, láti bọ owó ìlú nú jẹ́. They are not ready to serve. They are not ready to serve. Àwọn kan dẹ̀ ń bẹ tí wọ́n fi ara wọn sílẹ̀ pé kórúkọ àwọn ṣàṣẹ́kù, gbogbo ibi tó bá fẹ́ já sí kó já síbẹ̀. Wọ́n dẹ̀ ń retí àṣẹ lọ́dọ̀ àwọn aláṣẹ pé kán fún àwọn ní go ahead. Irú task tó tóbi tó báyìí, olóyè Sunday Igboho kò gbọ́dọ̀ tún rọ́ọ̀lù mọ́. Ó ti ṣerú ẹ̀ ṣáájú tó fẹ́ bu lọ́wọ́. Tó lóyè Sunday Igboho bá máa dáhùn ìpè àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí lórí ọ̀rọ̀ bandit, kidnapper, terrorist láti wọnú igbó, àwọn tó ń jẹ́ aláṣẹ gbọ́dọ̀ fọwọ́ sí. Láì jẹ́ bẹ́ẹ̀, ọmọ akéèrè náà là ránṣẹ́ dé tòrótòró. Àwọn tí wọ́n rán lọ náà sọ pé àwọn ọ̀ràn mọ́. Kí ni tá a fi san gbogbo ló ti ṣe sẹ́yìn? Wọ́n balẹ̀ ẹ̀jẹ̀ èèyàn mélòó ló dá sí? Èèyàn mélòó ló fún un lówó? Wọ́n tún ń parọ́ ọmọ. Fábìmọ́ ráhàmàtí mínà láàyè lè ń ta làhún wàlá okùn tàfà sọ́ngàlì sọ̀lì kọlíbi láǹfààní mí ní àwòríkà fàáfù á ní òun wá sẹ̀kì fìlà wọ́n ṣàwírí òfìlà hámórì. Tọ́rọ̀ bá dí gádígádí tán, Ọlọ́run dìídì bá ànábì sọ̀rọ̀ ni. Ìwọ ànábì o, má jẹ́ kọ́kàn rẹ ó le. Tí o bá ti lè lọ le jù pẹ̀lú àwọn tí wọ́n ń bẹ lábẹ́ rẹ, àwọn èèyàn máa dẹ̀yìn kọ́ ẹ́, wọ́n á sá kúrò lẹ́yìn rẹ. Wà pẹ̀lú àwọn èèyàn rẹ, máa ṣàmójúkúrò fún wọn níbi wọn bá ti ṣẹ̀. Gbogbo ibi tó lóye Sunday Igboho bá ti ṣẹ̀ ọ́ bàbá Tinubu, ó yẹ kán mójú kúrò, kí wọ́n rí i pé national interest òní ọmọ yìí ní yé mójú kúrò fún, ká lè jọ fọwọ́sowọ́papọ̀, ká lè bá a lé ẹlẹ́yọ̀rọ̀ lọ. Àwọn tí ń dà wá láàmú. Wọ́n ṣàwírí òfìlẹ̀ amúrì. Bàbá ò ṣetán láti gba ìmọ̀ràn lọ́dọ̀ àwọn tí wọ́n ṣetán láti support bàbá. Àbàbá ò ṣetán. Tí bàbá bá ṣetán láti gba ìmọ̀ràn ni. Àwọn èèyàn ń pariwo láti ẹjọ́ yìí, wọ́n ń jí àwọn èèyàn gbé láti ẹjọ́ yìí. Wọ́n ẹ mọ iye èèyàn tó ti kú nínú igbó ni, ẹ mọ iye àwọn tí wọ́n ti fọ́gi tó pa nípakúpa nínú igbó ni. Kán gbé, kán sòyàn lọ́wọ́ lẹ́sẹ̀, kán gbé kalẹ̀, kán dẹ̀ máa fọ́ igi mọ́ lórí. Lẹ́ni tó níran, tó ní bàbá, tó níyàá, tó lọ́mọ, tó lẹ́gbọ̀n, tó lábúrò, ta ló lè máa rí family rẹ̀ kán máa parí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn náà gbó yẹn, tínú rẹ̀ ó dùn, tó máa ṣàdúrà fúnjọba yìí? Ta ló lè rí bí wọ́n ṣe ń pa, tó bá jẹ́ pé bàbá Tinubu tàbí ẹ̀gbọ́n Tinubu tàbí ọmọ ìyá rẹ̀ kan ni wọ́n fọ́gi mọ́ lórí tí wọ́n ń pa nípakúpa nínú igbó yẹn, sínú bàbá máa dùn sí? Sínú bàbá máa dùn sí? Inú bàbá ò ní dùn sí. Inú bàbá ò ní dùn sí. Ẹ wo bá ṣe ń pa àwọn èèyàn nípakúpa. Àwọn èèyàn dẹ̀ tó ń ṣe fídíò, wọ́n ti ní àwọn gadget. Àwọn gangan ló ti ní iléeṣẹ́ ìwé ìròyìn tí wọ́n tó ń tẹ ìròyìn jáde nínú igbó. Nínú igbó, wọ́n ní àwọn báràkì tó ju báràkì ìgboro lọ nínú igbó. Ṣé agbára àwọn bandits ó ti wá ní agbára ju ìjọba? Kó tó bá jẹ́ pé àṣẹ ìjọba, tó bá jẹ́ pé ẹ kúkú fẹ́ gbélé wọn lọ, because àṣẹ tí wọ́n ń pa ti ju ti ìjọba lọ. Àṣẹ tí wọ́n ń pa, àwọn ni wọ́n ń pàṣẹ lé ìjọba lọ́wọ́. Ní tó fi mú Ìjọba orílẹ̀-èdè tí wọ́n negotiate pẹ̀lú bandit, sẹ́yìn mọ̀ pé ó ti bọ́ fún ìjọba nìyẹn? Ní tó bá fi mú ìjọba orílẹ̀-èdè kan tó fi negotiate pẹ̀lú bandit, ó ti bọ́ fún ìjọba yẹn nìyẹn. Àwa jókòó wà, bàbá orí nǹkan kan ṣe sí títí tí bàbá Ọbásanjọ́ kan fi láhùn. Ẹ gbọ́n tí bàbá Ọbásanjọ́ lóyún ṣé ẹ gbọ́n tí bàbá Ọbásanjọ́ tó sọ nínú fídíò wọn lánàá? Torí ẹ̀ ló jẹ́ kí n share fídíò yẹn sórí péjì mi. Ṣé ẹ gbọ́n tí bàbá Ọbásanjọ́ lọ tó sọ pẹ̀lú bí bàbá yẹn ṣe darúgbó tó tẹ́jú Tinubu lọ, pẹ̀lú bá ṣe darúgbó tó ifá àtọ̀tọ̀ wáyé pé bàbá yẹn gan ló wà lórí àga ni ìtí ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Bàbá yẹn very active, very agile, very active, very agile. Bàbá yẹn dàgbà, làákàyè wọn ò bá wọn darúgbó, làákàyè yẹn ń bẹ́ẹ̀ tó pé pérépéré. Ẹgbọ́n tí bàbá Ọbásanjọ́ ń sọ, bàbá Ọbásanjọ́ lè burú láwọn aspect kan, bàbá yẹn very active. Wọ́n mọ tí ń pè ní ìjọba, wọ́n dẹ̀ mọ agbára ìjọba lò. Kì í ṣe pé ká máa lo agbára ìjọba lórí àwọn common people. Àwọn tó yẹ kẹ́ ẹ lo agbára ìjọba lé lórí, wọ́n ń bẹ nínú igbó, ẹ ní lò lé wọn lórí. Ẹ máa lo agbára ìjọba lórí àwọn tí ń bẹ láàrin ìlú tí wọ́n ní nǹkan kan tó lè ṣe sí àwọn tí wọ́n kó ammunition tí wọ́n fi ń dàlú láàmú, wọ́n ń bẹ nínú igbó, ẹ ní nǹkan kan ṣe sí wọn. Ẹ máa wá fi ìjọba, ẹ máa fi terrorize, ẹ máa fi dayé àwọn tí ń bẹ láàrin ìlú láàmú. Ẹ máa fa agbára ìjọba gẹ́gẹ́gẹ́ àkó ibi tó ti lè lo agbára ìjọba, òun náà ni ààyè tí àwọn bandits wà yẹn. Ẹ lo agbára ìjọba. Ìjọba orílẹ̀-èdè yìí kò tiẹ̀ wá sí àwọn tiẹ̀ wá ní ammunition kankan. Ìjọba orílẹ̀-èdè yìí àti ẹ̀ wá ní àní weapons kankan. So bandits wá ní agbára, wọ́n ní weapons ju iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí lọ. Àwọn bandits terrorists, wọ́n wá ní weapons ju àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí lọ. Ah, ọbọ̀ fún orílẹ̀-èdè yìí, ọbọ̀ fún orílẹ̀-èdè yìí. Every day by day, wọ́n dẹ̀ ń bẹ́nu gbó, wọ́n ń lo fóònù, wọ́n ń ṣe TikTok, wọ́n ń ṣe Facebook, wọ́n ń ṣe láwọn bandit nínú igbó yẹn. So ẹni ó bá jí fóònù nígboro, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń track rẹ̀. Kí ló ní tẹ̀lé track àwọn bandit ń bẹ́nu gbó? Bàbá Ọbásanjọ́ sọ lánàá, èló ni drone? Èló ni drone tẹ máa lò? Drone èló lẹ fẹ́ lò ládùúrú owó táwọn èèyàn yìí ń jí? Drone èló lẹ fẹ́ lò láti fi capture wọn ládùúrú owó tí wọ́n ń jí? Wọ́n ṣàwírí òun fìrí hámúrì. Tí ọ̀rọ̀ bá rí báyìí, ó yẹ kí aláṣẹ kó ṣe ìmọ̀ràn pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn èèyàn léèyàn, láwọn tó rí wọn pé, láwọn tó ṣetán láti serve, láwọn tó ṣetán láti ṣiṣẹ́. Gbogbo wọn wá ń sá fún kú, wọ́n ń sá fún kú pẹ̀lú ọjọ́ orí yẹn. Igbó lẹ́ẹ̀ni kú, ìgbà wo lẹ́ẹ̀ni kú? Kí bàbá Tinubu ó sọ pé òun sá fún kú, àwọn òfin kan pa wọn pẹ̀lú ọjọ́ orí yẹn, pẹ̀lú ọjọ́ orí yẹn. Wọ́n ń pa àwọn ọmọ kéékèèké, wọ́n ń pa àwọn ọmọ kéékèèké, àwọn ọjọ́ ọ̀la. Wọ́n ń wọ ṣọ́ọ̀ṣì lọ bó ṣe wù wọ́n, wọ́n ń wọnú ìlú bó ṣe wù wọ́n. Gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ agbádá wọ́n agbádá ọ̀rọ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfáà, gbogbo àwọn kálukú ń ṣe wáàsí kiri, ṣe kiri kan kiri. Nígbà tí ìlú ní àlàáfíà là ń lọ wáàsí alẹ́, ìlú lálàáfíà lẹ́ ń lọ ṣe sóòrù. Ẹni ọba ṣe sóòrù níbi tí ò ti yẹ kán ṣe, gbogbo odidi ìjọ náà máa kó lọ. Ẹni ọba ń lọ wáàsí tó rìn rẹ́gbẹ́rẹ́gbẹ́ níbi tí ò ti yẹ kó rìn, wọ́n á gbé tí màálù, tí mọ́tò tí mọ́tò ni wọ́n á gbé lọ. Kọ̀kànmí kọ̀kànmí tí gbogbo pásítọ̀ tí wọ́n gbẹnu dákẹ́ nígbà tá à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, torí ẹ gbogbo orí gbogbo nǹkan báyìí náà ni. Nígbà kọ̀kànmí kọ̀, ó ti kàn wá o, ó ti wọlé Yorùbá o, ó ti wọlé Yorùbá o. Ẹ bó ti bẹ̀rẹ̀ láti Ìlọrin, gbogbo àwọn ọ̀nà Ṣakí yẹn, gbogbo ibẹ̀ yẹn ó ti dangerous láti lọ. Gbogbo ọ̀nà Ìlọrin, gbogbo Jẹ́bà, ó ti dangerous láti lọ. Kọ̀kàn wá, kọ̀kàn wá, kọ̀kàn wá, kọ̀kàn wá, ó ti kàn wá báyìí, ó ti kàn wá. O ò lè rìn anyhow nílẹ̀ Yorùbá mọ́ báyìí. O ò lè ṣàìsùn anyhow, o ò lè ṣèṣe òru anyhow.
O ò lè ṣe night vigil anyhow. Any pastor kì pastor tó bá gbé night vigil kan kalẹ̀ nínú igbó, nígboro gan, nígboro, nínú ìgboro gan, tó bá gbé night vigil kalẹ̀ anyhow, máa at any time náà lè wọlé tọ̀ yìí at any time. Chọ́ọ̀chì tí wọ́n ti lọ pa àwọn èèyàn níjèlò, ṣé sẹ́nu igbó ni? Inú ìgboro mọ̀ ni. Kí la wá fẹ́ ṣe? Ṣé bí ó ṣe máa lọ náà lélẹ́yìí tí àwọn tí àṣẹ ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n dẹ̀ ń wòran, wọ́n lọ fi ń ṣòṣèlú ni. Èèyàn ṣe máa fi ẹ̀mí àwọn èèyàn ṣòṣèlú. Èèyàn ṣe máa fi ìgbésí ayé àwọn èèyàn ṣòṣèlú. Trump tó lóun fẹ́ wá, ìtọ́ yẹ ká tó aláwọ̀ Trump kọ̀ wá kọ́ wá bá wa palẹ̀ gbogbo tí ń rùn mọ́. Àwọn àfáà kan tó takò Trump á tó ti tọrọ ẹ̀sìn bọ̀. Ibi tí wàhálà ilẹ̀ Nàìjíríà as a whole, ibi tí n tí máa sún mi ń bẹ̀ nù. Mo fẹ́ lè sọ pé mo kábàámọ̀ pé Ọlọ́run dá mi sórílẹ̀-èdè tí àwọn kan tí nǹkan kan bá tó bá máa dáa, tí wọ́n bá fẹ́ gbé nǹkan kan kalẹ̀ tó bá máa dáa, nínú kí mùsùlùmí ó takò táwọn tàbí káwọn kírísítẹ̀nì ó takò lọ́rọ̀ ẹ̀sìn. That is major issue we have. Tí wọ́n bá fẹ́ gbé nǹkan kan kalẹ̀ tó dáa o lórílẹ̀‐èdè yìí o, tó bá jẹ́ pé àwọn mùsùlùmí ni wọ́n bring idea yẹn, àwọn kírísítẹ̀nì, ara àwọn kírísítẹ̀nì kan tí ó takò pé why Muslim, why Muslim? That is one of the major problems we have in this country. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn Christian ni wọ́n mú ìmọ̀ràn tó dá wa tí yóò ṣe gbogbo ọlọ́nfààní, ara àwọn mùsùlùmí kan tó takò pé ah, wọ́n fẹ́ kó gbogbo àwa mùsùlùmí, wọ́n fẹ́ kó alóko ẹrú ni o, wọ́n fẹ́ kó asóko ẹrú ni o, àwa mùsùlùmí yóò takò, àwọn mùsùlùmí yóò takò. Trump ló ń fẹ́ wá, kò béèrè owó magi, kò béèrè owó ọta àbọn, kò béèrè kankan lọ́wọ́ ẹnì kankan. Ó lóun fẹ́ wá láti wá ràn wá lọ́wọ́. Ẹgbọ́n tó Ọbásanjọ́ sọ lánàá, Ọbásanjọ́ náà sọ bẹ́ẹ̀ lánàá. Trump ló ń fẹ́ wá láti wá ràn wá lọ́wọ́ nígbà tágbára wọ ọ̀ká àwọn apààyànjáyé tí ń bẹ́nu ogbó yìí. Ipa wa ọ̀ka wọn, ipa wa ọ̀ka wọn, ipa Tinubu ọ̀ka wọn, ipa ìjọba wa ọ̀ka wọn. Trump ló ń fẹ́ wá. Ẹ dákun, sọ yẹ ká tó takò ẹ tẹ yóò ṣe eré, kò ní ṣe eré, ká tiẹ̀ jẹ́ ọ̀wá ná, ká tiẹ̀ jẹ́ ọ̀wá ná. Ẹ wo báwọn èèyàn tó ṣe fọ́n sí síta nínú àwọn tó ń jẹ́ àfa. Ẹ dákun o, Trump ọmọ wa o, kọ̀ọ̀kan o, kọ̀ọ̀kan o. Ṣé àwọn tí ń jáde yẹn sáwọn ni Trump fẹ́ wá pa ni? Àbáwọn àfáà tí ń bẹ lórílẹ̀‐èdè ni Trump fẹ́ wá pa? Ṣé bí ń gbọ̀ bá dénú igbó, ṣé bí inú igbó ni ó ti lọ́ọ́ máa pààyàn, á máa ṣègboro? Nígbà tí Trump bá dénú igbó, ṣé gbogbo ẹni tó bá bá nínú igbó pẹ̀lú amúnísàn ni Trump ó máa pa? Ṣé báà ni Trump ó máa pa? Àwọn tí wọ́n jáde tẹ́lẹ̀ kí Trump ọmọ kọ̀ wá, ẹ dákun, ṣé wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn tí ń bẹnu igbó ni? Àbí ṣé àwọn tí ń bẹnu igbó, ṣé wọ́n ń pín ransom fún àwọn tí ń pariwo pé kí Trump ọmọ wà ní? Kò yé mi ní o, ntí ọba yéèyàn èmi ń béèrè béèrè ní o. Kódà kò jẹ́ pé àwọn tí ń bẹnu igbó gan wọ́n pera wọn ní mùsùlùmí. Irú mùsùlùmí títí wọ́n yẹn kì í ṣe mùsùlùmí tí kódà tó bá kó ònú ogbó, tó bá tó wá tó bá wá gbòòrò, tó mọ̀ pé àwa mùsùlùmí ìgboro gan àwa in danger. Ṣé kírísítẹ́nì nìkan ni wọ́n ń gbé ni? Ṣé kírísítẹ́nì nìkan ni wọ́n ń gbé ni? Ẹ mọ iye mùsùlùmí tó ti kàgbákò látọ̀dọ̀ wọn ni. Ẹ mọ iye mùsùlùmí tó ti kàgbákò látọ̀dọ̀ wọn ni. Gbogbo àfa àtọ̀jẹ́ àfa súfí, àwọn èèyàn yìí ń pa wọn ni, wọn ní gẹ́gẹ́ bí mùsùlùmí gidi. Àwọn extremists, àwọn Islamic extremists, àwọn ni wọ́n ń dìdàkudà yìí náà. Àwọn ni wọ́n ń dìdàkudà yìí náà. Trump tún wá lóun fẹ́ wá.
Àwọn kan sì tún ń gbọ́ ta tó ń pariwo pé kí Trump ọmọ wá o, kí Trump ọmọ wá o. Kí ni ìṣòro? Ṣe family yín làwọn tí ń bẹnu gbó ni àwọn tí ń pa wá? Ó yẹ ká àwọn tí wọ́n ní kí Trump ọmọ, ó yẹ ká fura sí wọn o, ó yẹ ká fura sí wọn. Ibà tó ti Trump ọba ní wá, kí ni solution? Kí ni solution? Ọ̀dà, kí ni solution tẹ́ gbé kalẹ̀? Kí ni solution sí ìṣòro tí ń bẹ nílẹ̀ yìí? Ẹni kí Trump ọmọ wá, kí ni solution tẹ́ provide lórí wàhálà tí mẹ́mẹ́ yìí? Bàbá Tinubu, bàbá láwọn ọ̀fẹ́ kan pa àwọn bàbá ò rí solution. Nígbà tí ẹ tó jẹ́ commander in chief of armed forces tó ń gan ò rí solution, ọ̀rọ̀ ayé tiẹ̀ gan òye. Ṣé lẹ́yìn gẹ́gẹ́ lẹ́yìn tẹ́ jẹ́ kíní lẹ́yìn tí lẹ́yìn ọ̀wà sọ pé bóyá solution wo lẹ́yìn lọ́wọ́? Àṣẹ wo ní bẹ lọ́wọ́ yín? Àṣẹ wo ní bẹ lọ́wọ́ yín? Ká tó lè sọ pé bàbá Tinubu wà active, ó dìgbà tí wọ́n bá tó pa àṣẹ gbòógì lórí tí ń bẹ ńlẹ̀ yìí, tí àṣẹ yẹn múlẹ̀, tá a dẹ̀ rí tí àwọn nǹkan yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lápá. Àwọn èèyàn ò lè travel now. Àwọn family mi ń bẹ ní Kaduna láti ẹjọ́ yìí tó yẹ kí n lọ síbẹ̀, mi ń lè lọ. Àwọn family mi ń bẹ ní Kano tó yẹ pé ìgbà tí bàbá mi ń bẹ láyé, tá a jọ máa ń lọ láti lọ ṣẹbí. Láti ìgbà tí bàbá mi ti kú, mi tí ì lọ sálámọ̀ sí àwọn family mi tí ń bẹ ní Kano because ẹ̀rù ń bà mí bó mo ti fẹ́ lọ. Train la máa wọ̀ ńlọ́gbà yẹn, tàbí kémi àti bàbá mi ọwọ́ mọ́tò. Ẹ̀mí mi ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn yẹn, ṣùgbọ́n bó mo ti fẹ́ lọ, n sì lówó pléènì, n lówó pléènì. Ẹni ọba jẹ́ ń Kánò ni ó wọ pléènì lọ Kánò. Kí ni solution? Èyí ECOWAS, ẹgbọ́n tí bàbá Ọbásanjọ́ sọ lánàá. Kí ni reason fún ìjọba orílẹ̀-èdè láti má kọ̀wé sí ECOWAS pé ìṣòro tá a dojúkọ yìí o, ẹ ràn wá lọ́wọ́? Wọ́n àgbégbèsè Tinubu voluntarily àbí Trump voluntarily olóńbọ̀ láti wá dojúkọ àwọn tí ń bẹnu gbó. Àwọn mùsùlùmí kan tó sọ pé rárá o, kọ́ mọ̀ wá, kí ni ń bọ̀ wá ṣe? Yóò balẹ̀ ìjẹ́ni, yóò bá kiri. Ìgbà tí ò tí ì balẹ̀ jẹ́ ṣe é rojú ayé yín? Ìgbà tí Trump ò tí ì wá sílẹ̀ yìí, ṣe ẹ̀yin gan kí ni tó lè túmọ̀? Kí ló lápá? Sọ́ni kálukú lè sùn àsùnforílẹ̀ lóṣùká. Trump ò tí ì wá lóòótọ́. Ìgbà tí Trump ò tí ì wá, ẹ dákun, ìjà agbádùn oorun gan, ìsẹ̀mí orílẹ̀-èdè, ìjà agbádùn rẹ̀. Oníkálukú ọ̀fẹ́ sùn lálẹ́, oníkálukú ọ̀sẹ̀sẹ̀ máa wò tá pé wọ́n lọ́hùn mọ́mọ́ jẹ́ nkàgbá kò lóru, because tó bá dé lóru, kọ̀sẹ̀ tí ó jáde sí ọ. Ta ló fẹ́ jáde? Ta ní ó jáde lóru? Tó bá ń gbọ́ lẹ́gbẹ̀ẹ́ lẹ́kejì tán pariwo pé àwọn Fúlàní ti dé o, wọ́n ti dé o, oníkálukú ọmọ gorí àjà ni. Ta ló fẹ́ jáde? Ta níbọn lé? Àdá ló fẹ́ mú jáde lójú AK-47? Àbọ̀bẹ̀ ló fẹ́ mú jáde lójú AK-47? Ta ní ó jáde ládùúgbò nínú ìgboro gan? Inú ìgboro la ń sọ yẹn, nínú ìgboro. Àwọn ọlọ́pàá gan ó sá lọ, àwọn ọlọ́pàá gan wọ́n sá lọ, torí pé àwọn èèyàn yìí wọ́n ti di ìbẹ̀rù, wọ́n ti di ìbẹ̀rù, wọ́n ti di ìbẹ̀rù. Àbí ká rí èèyàn kan gbòógì, àwọn èèyàn kan, àwọn èèyàn gbòógì tí wọ́n láyà, tó yẹ pé orúkọ wọn gangan gan ó lé àwọn èèyàn yìí lọ. Irú wọn náà sì lọ́lọ́yè Sunday Igboho àti àwọn bíi olóyè Sunday Igboho, àwọn èèyàn bíi olóyè Sunday Igboho, wọ́n ń bẹ gan o, wọ́n pọ̀ gan o, wọ́n pọ̀ gan o. Ṣùgbọ́n ó kù ẹni tí ó fún wa láṣẹ pé ọya ẹ máa jó lọ. Ó kù ẹni tí ó fún wa láṣẹ. Láì bá sí àṣẹ, ẹ lè pe olóyè Sunday Igboho. President yín ni kẹ́ ẹ bẹ̀, president yín ni kẹ́ ẹ bẹ̀, bàbá Tinubu ni kẹ́ ẹ bẹ̀. Ó ní chief of armed forces. Gbogbo agbára, commander in chief of armed forces, commander in chief of armed forces, bàbá Tinubu ni.
Àwọn ló yẹ kán pàṣẹ, àwọn ló yẹ kán sọ pé yá Ìgbòho, yá, go and do the job. Àwọn ló yẹ kán pàṣẹ pẹ̀lú àwọn lọ́balọ́ba, káwọn náà buwọ́lù káwọn fọwọ́ sí. Ah. Láì rí bẹ́ẹ̀, láì jẹ́ bẹ́ẹ̀, ọmọ ọlọ́mọ là ránṣẹ́ ẹdẹ torutoru o. Èyí embargo tí wọ́n gbé lórí olóyè Sunday Igboho àti dúkìá rẹ̀, wọ́n àti ìgbé kúrò ńbẹ̀. Sọ yẹ ká má ti ìgbé kúrò ńbẹ̀. Ẹ tún wá ń pè sí mi. Wọ́n ẹni tí ọ̀sẹ̀ tí wọ́n ka ìmọ̀ye ẹ̀sùn sí lẹ́sẹ̀, tí ọ̀dẹ̀ tí táwọn tí kó ẹ̀sùn yẹn kúrò lọ́rùn rẹ̀, ẹ tún wá ń pè sí mi pé kó máa bọ̀, kó máa bọ̀. Kí ló dé tá a rí báyìí ná? Ìjọba ni ẹ jẹ́ bá sọ̀rọ̀. Àwọn ìjọba ni kẹ́ ẹ jẹ́ ká bẹ́ẹ̀, àwọn ni ká bẹ́ẹ̀. Àwọn ọlọ́yẹ kan pàṣẹ tí wọ́n tàṣẹ pa. Kí ló dé tàn tàṣẹ pa? Kí ni rísì tàn lè pàṣẹ? Kí ni rísì tàn lè pàṣẹ? Wọ́n mọ̀ pé àwọn kájú ẹ̀ ni wọ́n ṣe yanra wọn náà. Wọ́n débẹ̀ tán nísìnyí, wọ́n lè pàṣẹ. Kí ló dé tàn lè pàṣẹ? Eléyìí tójú sú wa o, ó tójú sú wa o, ó tójú sú wa o. Gbogbo ẹni tẹ́ ń pe olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho yìí ṣèkà o, kò ya ká o, kò dẹ̀ ya ọ̀dájú. Ṣùgbọ́n àwọn tó yẹ kí wọ́n support olóyè Sunday Igboho, wọn àti support ẹ̀. Òun náà làwọn stakeholders, àwọn stakeholders alábọ̀dé lọ́pọ̀ nínú àwọn stakeholders. Àwọn aránilógún mọ̀fẹ́kádé lọ́pọ̀ jù nínú àwọn stakeholders. So olóyè Sunday Igboho gbọ́dọ̀, wọ́n ní láti wà very very careful if at all tá máa máa dáhùn ìpè Yorùbá, because àwọn ni wọ́n pè náà sọ pé kólé ọ̀wá jà, àwọn náà máa sọ pé kólókó mú. Tí wọ́n bá fún olóyè Sunday Igboho láṣẹ lẹ́nìí pé Ìgbòho ọ̀yà àgbẹ̀ ń bá gbòkó lórí ọ̀yà wọ́n ya bẹ̀rẹ̀ kó àwọn èèyàn jọ, ẹ bẹ̀rẹ̀ sí ẹ máa wọgbó, gbogbo àwọn bandits ẹ bá rí inú igbó, fire for fire. Ẹ rí i pé láàrin oṣù kan, gbogbo ohun tí ń jẹ́ ilẹ̀ Yorùbá yóò ṣe mi ní wọ̀ tẹ́ẹ̀nì gbọ̀n kankan mọ́. Ó wá ó wá ó pàṣẹ, ó kẹ́ni tí ó pàṣẹ, ó kẹ́ni tí ó sọ pé go ahead. Kọ́lọ́run ọba ó ṣàánú. Yorùbá lọ̀tá Yorùbá o, Yorùbá lọ̀tá Yorùbá o, Yorùbá lọ̀tá Yorùbá o, Yorùbá lọ̀tá Yorùbá. Ìṣòro tá a ní nìyẹn, ìṣòro tá a ní nìyẹn. Lọ́dọ̀ apariwo Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Ebe ẹ báwọn àwọn ológbógun tiwa, ṣé Yíbò ni? Yíbò kan ló gbógun tiwa. Nígbà tá à ń pariwo Yorùbá nation, Yorùbá nation, Haúsá kọ́ ló gbógun tiwa, Haúsá kọ́, Haúsá ò gbógun tiwa, Yíbò ò gbógun tiwa. Àwọn wo ló gbógun tiwa? Yorùbá, àwọn Yorùbá ara wa náà gbógun tiwa. Nígbà gbógun tiwa tán, ẹ tán tó ń lọ jẹja l'Àbújá, tán tó lọ jẹja l'Àbújá, tán jẹja ẹja ọjọ́ náà ntóbi lẹ̀ rí yìí. Ẹja tán lọ jẹ l'Àbújá ń jò ní ntóbi rè tán gbógun tiwa, tí wọ́n rí wa gẹ́gẹ́ bí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bolo Sunday Igboho ló kọjẹ́. Wọ́n tún lọ jẹja l'Àbújá tí gbogbo wọn kóra wọn jọ. Ẹja tán lọ jẹ l'Àbújá ń jò ní ntóbi rè, ntóbi rè o, ńlẹ̀ rí ntóbi rè ní wà nílẹ̀. So ṣé fámìlì wọn nìkan ni nǹkan tí ó bí lọ́wọ́ à ń ṣẹlẹ̀ sí? Gbogbo àná lọ́jọ́ ń gan, gbogbo àná lọ́jọ́ ń gan. Ìyẹn abẹ ọjọ́ kan wá ní, ìyẹn abẹ ọjọ́ kan wá ní, insecurity bẹ ọjọ́ kan wá ní, ọjọ́ kan wá ní. So torí ìdí eléyìí, ẹni ọba máa sọ pé kílù ọ̀dà, òun náà ní láti ṣe níbẹ̀.
Kí lèmi àti ẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ insecurity? Tá a bá wá sọ pé a ṣe tán láti ṣe nǹkan, ó kó àwọn tí ó fún aláṣẹ pé ẹ lọ ṣe. That is the major issue. Olóyè Sunday Igboho, aláníyàn dáadáa ni, ẹni rí ni. Kọ́lọ́n jẹ́ kẹ́mi olóyè ògùn, kọ́lọ́n jẹ́ kẹ́mi olóyè Sunday Igboho gùn, Ọlọ́run dákun jẹ́ kẹ́mi olóyè Sunday Igboho gùn. Aláníyàn rí lolóyè Sunday Igboho, ẹni rí lolóyè Sunday Igboho, ẹni ẹ̀sà sí lolóyè Sunday Igboho, ẹni ẹ̀sà ni, ẹni ẹ̀sà ni Sunday Igboho tí ò sẹ́ni téèyàn lè fi wé. Mo ti ń rí ẹni tọ́lọ̀ ń kẹ́, tó lówó, tó lọ́lá, tọ́dẹ̀ ṣetán láti jà fún mẹ́kúnnù. Mi ì tí ì ríru ẹni bẹ́ẹ̀ bí olóyè Sunday Igboho. Ìgbésí ayé olóyè Sunday Igboho ọmọ ń jọ èmi lójú. Ọdẹ lọ́dẹ̀ fà á tí mo fi fọ́ fún olóyè Sunday Igboho. Mo fọ́ fún olóyè Sunday, mo fọ́. Èèyàn kan ò lè sọ̀rọ̀ olóyè Sunday Igboho láburú létí mi tàbí lẹ́gbẹ̀ẹ́ mi, no matter what. Ẹni tó ṣetán láti fi ló fara rẹ̀ kalẹ̀ pé gbogbo tó bá fẹ́ ṣẹlẹ̀, mo ready. Ẹni tí èsì ẹ bá ń gbọ́, èsì ọ̀kọ́kú, èsì ọ̀kọ́kú, kò sẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀ ju olóyè Sunday Igboho lọ. Gbogbo àwọn ọlọ́lọ́tàwà tí máa ń rí, wọ́n máa ń sá fún kú ni. Irú ẹ̀ ní bàbá Tinubu. Bàbá Tinubu lòun lè kú. Ọ̀rọ̀ insecurity tó máa ní kò ń dá sí, wọ́n máa pa òun pẹ̀lú ọjọ́ orí yẹn. Kéèyàn tó máa sá fún kú pẹ̀lú ọjọ́ orí wọn. Olóyè Sunday Igboho tí ó tọ́wọ́ á jẹ́ pé ọ̀dọ́ ni, ọwọ́ á ní, "I'm ready, I'm ready to die for this Yorùbá nation." Ọlọ́wọ́ dẹ̀ jẹ́ kẹ́mi rẹ̀ ogun, ò ní kú pẹ̀lú ògo Ọlọ́run. Olóyè Sunday Igboho, ò ní kú, ẹ̀mí rẹ̀ ogun, ẹ̀mí tèmi náà ogun.